Ló tó ń wò mí bẹ́ẹ̀?
Mi ò wẹ́ bákan.
O ò wò mí bákan kan. But ń wò mí bákan bákan náà. So kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n máa ń rojọ́ ojú mi ò wẹ́ bákan kan? Nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀.
Ah, ok, nǹkan kan ṣẹlẹ̀. But kí ló tó ń fọwọ́ ra oúnjẹ lórí? Hmm? Tó kàn ń ṣe oúnjẹ, tó bá fẹ́ jẹun kó jẹun. Because ìwọ tí mo mọ̀, o fẹ́ràn kó máa jẹun ní gbígbóná kó tó di pé ó máa tutù. Tó dẹ̀ ṣe ń fọwọ́ ra oúnjẹ lórí, ó máa tutù.
Mi ò ní appetite, but mo ń force ara mi. Màá try láti force ara mi láti jẹ.
Jẹ́ sọ tinú ẹ̀ka rẹ̀ lè fúyẹ́.
Actually, I am fine.
Ò bá tiẹ̀ má fine. Alala ńláńlá. Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ. Àgúnlá. Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Àgùntẹ̀tẹ̀. Èní la ó mu, ọ̀la la ó mu. Ẹnu ẹnu báyìí lẹsẹ̀ fi ń pèkúrò ojú ọ̀nà.
Kí ló tó ń pọ̀fọ̀?
Kó o ranjú mọ́ mi jù bẹ́ẹ̀ lọ. You ain't shit.
Má bínú.